Alaikum wa rahmatulahi wa barakatuhu. Ìṣiṣẹ́ ẹlẹ́ẹ̀kẹrin. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال سلام عليك، سأستغفر لك ربي إنه كان بي حفيا. وأعتزلكم وما تدعون من دون الله وأدعو ربي عسى ألا أكون بدعاء ربي شقيا. فلما اعتزلهم وما يعبدون من دون الله وهبنا له إسحاق ويعقوب وكلا جعلنا نبيا ووهبنا لهم من رحمتنا وجعلنا لهم لسان صدق عليا. واذكر في الكتاب موسى إنه كان مخلصا وكان رسولا نبيا. وناديناه من جانب الطور الأيمن وقربناه نجيا. ووهبنا له من رحمتنا أخاه هارون نبيا. واذكر في الكتاب إسماعيل إنه كان صادق الوعد وكان رسولا نبيا. وكان يأمر أهله بالصلاة والزكاة وكان عند ربه مرضيا.
Ká ìtumọ̀ Ọlọ́run ní wa Nabi Muhammad, ẹ wá wo ń dáa ṣe fún Anabi Ibrahim àtọ́jú bàbá rẹ̀ àgbàtọ́ lálùbáríkà ni. Ǹgbà tí bàbá bínú sí i, ọwọ́ ń sọ fún bàbá lọ́rọ̀ ẹ̀lẹ̀.
Kálá sàlámù aláìkan.
Ó ní wọ bàbá, jọ̀ọ́ dákun má bínú, ọ̀dọ́wọ́ rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọwọ́ bàbá.
Sàtàkìbìrù lẹ́kẹ̀rọ̀ bí.
Kódà wọ́n bọ̀ ọbẹ̀ lọ́hùn bí ó ṣe mójú kó gbogbo ohun tó ṣe tí ọ̀dà.
Fún innahu kana bí àfihàn.
Ọlọ́run sábà máa ṣe tí ń bá fẹ́ fún mi púpọ̀. Kò tíyàn sáà níbi Ibrahim pé àdúrà àwọn agbára rẹ̀ ọ̀ká kọ́ ṣàdúrà fún bàbá rẹ̀ tó yẹ kèfèrí. Lẹ́nu táyé ni kọ̀mọ̀pàdúrà bẹ́ẹ̀ tó ó lè tó àdúrà mùsùlùmí, agbára rẹ̀ ọ̀ká kọ́ ṣàdúrà fún kèfèrí tó ti kú pé kọ́lọ́hún ọ̀ká kó foríjì, àdúrà náà wúlò.
Wa àtàzílùkùn wa ma tad'una min dunillahi.
Níbi Ibrahim wá sọ pé nítorí wá kù níbẹ̀, wọ́n kókó lọ́dọ̀ yín, wọ́n rárá jìnnà sí yín
àti gbogbo ohun tẹ́ ń kó kí ọ̀yẹ́ ṣe tọ́lọ́hún. Wà á di wúrọ̀ bí.
Ọlọ́run ọba mi ni wọ́n máa bẹ̀.
Àṣà àlá àkúnà bidu'ai rabbi shakiya.
Ó kù díẹ̀ láì ní pẹ́, ó tiẹ̀ dá mi lójú gbangba pé pẹ̀lú agbára Ọlọ́run n ò ní jẹ́ni tí ó ṣe rí ibu nípa bí n bá ń bẹ lọ́hùn mi kọ́ lọ́hùn mọ́gbà fún mi, Ọlọ́run ò sọ̀rọ̀ mi bẹ́ẹ̀.
Falamma i'tazalahum wa ma ya'buduna min dunillahi wahabna lahu Ishaqa wa Yaquba wa kullan ja'alna nabiyya.
Falamma i'tazalahum, ìgbà tá Ànábì Ibrahim wọ́n jìnnà sí bàbá àtàwọn èèyàn rẹ̀ tí wọ́n ń bọ̀.
Wa ma ya'buduna min dunillah, àtòsá àwọn tí wọ́n kó kí tí òjò wọn ó ṣe tọ́lọ́hún. Ìgbà náà wá dára rẹ̀ fún nípa tọmọ náà. Wahabna lahu Ishaq. Ọ̀rẹ́ náà wá bùn ní Ishaq, anábì Ishaq àbùn. Báńtí ń bù tẹ́ wa Yakubu. Atúní Yakubu ọ̀tàrà Ishaq náà jáde. Wa kullan ja'alna nabiyya. Gbogbo wọn náà ja'alna nabiyya lásìlá nẹ́bí. Wa wahabna lahum wa wahabna lahum min rahmatina wa ja'alna lahum lisana sidqin aliyya. Wa wahabna lahum min rahmatina. Ọlọ́run la ṣàánú wọn, aṣeun dáadáa fún wọn, láàánú wọn lẹ́bùn wọn ní nǹkan dáadáa. Waja'alna lahum lisana sidqin aliyya. Ọlọ́run la padà wá ṣe fún wọn lisana sidqin aliyya. Ọ̀rọ̀ òtítọ́, ahọ́n òtítọ́ tó ga akádàrá rẹ̀ fún wọn ni wọ́n fi ń sọ̀rọ̀ wọn. Ẹnì kan sọ̀rọ̀ wọn láì dáa gbogbo ìgbà tí wọ́n ń bẹ àtìgbà tí wọ́n ò sí má dì sí dìgbà míì. Ọlọ́run wà lẹ́sìn bẹ́ẹ̀. Wadhkuri fil kitabi Musa innahu kana mukhlasan innahu kana mukhlasan wa kana rasulan nabiyya. Wadhkuri fil kitabi Musa, ọlọ́ni wa nẹ́bì máa sọ̀rọ̀ bá nẹ́bì Musa fẹ́nu kọ̀ọ̀rọ̀ Musa nípa pọ̀ má sọ̀rọ̀ Al-Qur'ani. Innahu kana mukhlasan. Ànábì Musa kana mukhlasan. Ọjọ́ ni tá a ṣe ní bàbàrà, adáyọ aṣẹ ní mímọ́ láàrin àwọn ìjọ rẹ̀. Wa kana rasula nabiyya. Àṣìṣẹ́lá nàbì tí ń jíṣẹ́. Ìfìrí ọ̀nà ti le tó àtàwọn amẹ̀wá rẹ̀, ànábì Musa la fi bá tiẹ̀ jẹ́. Nínú tá a ṣe fún un ni láti kékeré ló sì ti ń kọlu ewu. Ọlọ́run la gbé kó níbi ewu náà, àlá lọ́wọ́ ewu odò, àlá lọ́wọ́ ewu kífìrí ọ̀nà dúnbú ẹ̀, àtúwọ́n àlá lọ́wọ́ ewu iná tíya rẹ̀ dé mọ́ inú agbada nípa ìyá pípọ́n mọ́ àgbé lọ. Àtúwọ́n àlá lọ́wọ́ ewu ọ̀tá tí fìdíhó náà ń bá a ṣe pé ní ọmọ ọ̀dọ̀ òun sì lè tún máa pé báyìí lọ́lọ́run báyìí lọ́lọ́run òwí. Àtúwọ́n àlọ́ lọ́wọ́ ewu ọjọ́ tó ń gbìjà arákùnrin rẹ̀ tí èèyàn fìdíhó náà kú mọ́ lọ́wọ́ tí wọ́n ní wọ́n lọ mú akún ọ́ pa. Bákan náà àlà Mùsá lọ́wọ́ ewu ọjọ́ kan ńláńlá, ọjọ́ tó tún fìdíhó náà nírùngbọ̀n tó fi gbé ògùn náà mì. Ọlọ́nla là lọ́wọ́ ewu rẹ̀. Wanadainahu min janibi turi al-aymani wa qarrabnahu najiya. Ọlọ́nla tó wá àpè Musa tó min janibi turi al-aymani. Àpè níbi janibi turi al-aymani, níbi ẹgbẹ́ ọwọ́ àtún òkè ni òkè túrí zina wàkàràbùnáwù nàìjíríà. Ọlọ́lá wa súnmọ́ àyè ẹni tá a máa bá sọ̀rọ̀ jẹ́ẹ́jẹ́, á súnmọ́ bẹ́ẹ̀. Àwọn ń bá sọ̀rọ̀ jẹ́ẹ́jẹ́, á súnmọ́ ipò náà. Wàwábùnà lahu min rahmatina akhahu Haruna nabiyya. Ọlọ́lá tó wá bu Musa afitalọ́ rẹ̀ min rahmatina nínú àánú wa. Akhahu Haruna nabiyya. Ọmọ ìyá rẹ̀ Haruna àsòwòlá nàbí nítorí ìdí Musa. Wàdìkúrí fil kitabi Ismaila.
Innahu kana sadiqal wa'di wa kana rasulan nabiyya.
Anabi Ismaila, ọlọ́ni wa nabi wa ṣáájú ẹ̀dá ní Muhammad sallallahu alayhi wa sallam. Máa sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Ismaila, bàbá rẹ̀ ló jẹ́, òun ló so ìwọ níbi Ibrahim pọ̀, àti pé ẹni bàbá ńlọ́dọ̀ ẹ̀wọ̀ Ọlọ́run. Òun ànábì Ibrahim ni wọ́n jọ mọ Kàábà èyí tá a yọ̀dá fún Ibrahim ọmọ níjọ́ sí. Ibrahim mọ̀lẹ́, bàbá ń gbọ́rọ̀, ọmọ ń gbọ́rọ̀. Ismaila njẹ́ tá a sì ní ó fọmọ náà ṣe léyà, ọ̀sọ́mọ dáradára, ọgbà tí bàbá rẹ̀ ká tó kó yọ níbi ewu kú náà. Ọ̀rọ̀ níbi Ismaila yìí sọ̀rọ̀ tá a pè tá a fẹnu kàtá rẹ̀ kọjá ń bẹ̀ bí kì í ṣe pé kọ́ sọ jẹlẹ̀ ní wọn ní Muhammad. Nínú àwọn bàbá àtàwọn Ibrahim tó ṣe.
Innahu kana sadiqal wa'di wa kana rasulan nabiyya.
Anabi Ibrahim àbí anabi Ismaila kana sadiqal wa'di.
Ó jẹ́ ẹni tó ń pẹ́ àdéhùn, ọ̀rọ̀ tó bá sọ nípa àdéhùn
àbàkó tọ́ ni.
Wa kana rasulan nabiyya,
Anabi Ọlọ́run tó ni, òjíṣẹ́ ni, aládéhùn ni. Nínú àmì àlùbáríkà tá a fún Anabi Ibrahim, anabi Ismaila nípa ọ̀rọ̀ àdéhùn. Odidi ọjọ́ kan, anabi Ismaila wọn nìkan lọ ọ̀dálẹ̀ àbí wọ́n lọ òde. Ọwọ́ adé òde lẹ́kan, òde náà bá a bá wọnú ilé ọ̀hún, ó ní ẹ̀kúlé tá a gbà jáde. Anabi Ismaila ẹnìkejì wa sọ fún pé òun fẹ́ ké sẹ́nìkan dúró de òun bẹ̀ òun. Anabi Ismaila ní báwo ló ti pẹ́ sí? Ó lóun ò ní pẹ́. Ó ní òun sì gbà pé ọmọ sí kàdéhùn.
Anabi Ismaila ní kọ́dà bó tiẹ̀ pẹ́ nígbà mo ti ní wọ́n dùn òun sì dúró dì ọ́.
Ẹni náà wá kọjá wọlé lọ fún anabi Ismaila sóde. Anabi Ismaila ó retí ẹ̀ kò rí, ẹ̀mí rẹ̀ ọ̀kọ́ lórí pé wọ́n dúró dì ọ́ náà ló dúró fún.
Anabi Ismaila aleyhi salatu wa salam
ó retí ó ń tọ̀hún tọ̀hún sọ̀rọ̀ títí gbàgbé anabi Ismaila síta. Lẹ́yìn ọ̀rọ̀ tó sọ tí ò parí bọ̀rọ̀, gbígbàgbé tó tó gbàgbé rẹ̀ síta méjèèjì ni àtúnkéré nù tó ṣẹlẹ̀. Ọwọ́ á bá òdì kejì tàtàkù, ọwọ́ á lọ létí ẹ̀. Ó gbàgbé anabi Ismaila síta, ó tún gbàgbé ń gbòdélé rẹ̀ náà, láti ilé rẹ̀ ó tún wá lọ ọ̀dálẹ̀. Ọwọ́ á ṣe ọdún kan gbáko nídàálẹ̀ náà, ó ṣẹ̀ṣẹ̀ wá darí ìdálẹ̀. Ìgbà tí ó darí ìdálẹ̀, ó ń darí ìdálẹ̀ lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ níran ẹ̀pá àkọjálóde ni ó di ojú ọdún kan tó fi ẹni náà lẹ̀ ń bẹ̀. Lọ́wọ́ á bá anabi Ismail, ọwọ́ ni wọ Ismail, má hajatuka hina, kí ló ń ṣe ń bí? A faqala lahu Ismail, alasta anta alladhi awqaftani hina wa'dan bayni wa baynaka sanatan tamatan. Kí ẹsẹ̀ lọ bá mi ṣàdéhùn ké wò ló ní dúró dì ọ́ nìyí lórí nǹkan àjọsọ láàrin èmi rẹ, òní ló pé ọdún kan tí mo ti dúró dì ẹ́. Ọlọ́run ti gbàgbé. Ìgbà náà lọ́wọ́ á sọ fún Anabi Ismail adébọ́lá ti sèmí yàtọ̀ mọ́ ọ̀bá dé mọ́ tó fi dijọ́ àlìkìyàmà ní àyínà ni wọ́n lọ ọ̀dọ̀ Ọlọ́run ò ní kúrò. Níbi eléyìí ló ti tún gbọ́ òye nípa ọ̀rọ̀ àlìkáwà ní. Ọlọ́run wà nẹ́bì, ó jẹ́ alálìkáwà ní òtítọ́,
ó sì jẹ́ ànábì, ó sì jẹ́ òjíṣẹ́.
Inú bàbàrà tá à ń tún wá lọ́dọ̀ rẹ̀ tá a rí, òun náà tún ní.
Wakana ya'muru ahlahu bisalati wa zakati.
Wa kana inda rabbi mardiya.
Kana ya'muru ahlahu.
Ànábì Ibrahim àti máa gbà wọn aráalé rẹ̀ táyà tọ́mọ àti ogun alábàgbélé. A máa lọ sọ fún wọn pé tí ìkírun nẹ́bí ẹ lọ kírun. Bí ya'muruhum bí salati. A máa sọ fún wọn pé nù dọ́wọ́ yín. Wa zakati, ẹni tó bá sì rí polówó lọ́wọ́ a máa wádìí. Àbí nǹkan míì tí sàká tó wà tó máa yọ́nu owó wọn. Wa kana inda rabbihi mardiya.
Kana mardiya inda rabbihi. Ó ẹni Ọlọ́run yọ́nú sí náà lẹ́nu bí Ismail. Ọlọ́run yọ́nú sí púpọ̀. Àwọn òye tó gbà wọ̀nyí Ọlọ́run fi sàlẹ́sà yìí, àlùbáríkà rẹ̀ náà ni wọ́n ń ṣe Ọlọ́run náà ń jẹ. Ọlọ́run mọ́sà wọlé òye náà, wọ́n mọ́sà jẹ́ wa náà gbọ́ òye tá a ti bẹ̀ sórí rẹ̀. Àlùbáríkà ọ̀la Al-Qur'an azim. Ọlọ́run fún àwọn náà lóye náà gbà. Kò ń gẹ́ ni oyè náà fàwọn náà ṣe kò ń gẹ́.
واذكر في الكتاب إسماعيل إنه كان صادق الوعد وكان رسولا نبيا. ووهبنا له من رحمتنا وجعلنا لهم لسان صدق عليا. واذكر في الكتاب موسى إنه كان مخلصا وكان رسولا نبيا. وناديناه من جانب الطور الأيمن وقربناه نجيا. ووهبنا له من رحمتنا أخاه هارون نبيا. واذكر في الكتاب إسماعيل إنه كان صادق الوعد وكان رسولا نبيا. وكان يأمر أهله بالصلاة والزكاة وكان عند ربه مرضيا.
Bọ́lá tí wàá ṣe fún Musa, tó ṣe fún Ànábì Ibrahima, tó ṣe fún Ismaila, tó wá ṣe fún Màríàmù tó ní súrà pàpà. Àlùbáríkà abẹ́ Ọlọ́run fi ràn wá náà. Káyé wa àtọ̀run wọn dọ́gba kọ́yẹ wa kalẹ̀ ọlá Fatiha. Bisimilahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. سلام عليكم